Olólùfẹ́ yín tó máa ń tẹ̀lé yín ní gbogbo ìgbà lórí rédíò. Ṣé rí topic tẹ́ ń sọ láti last week? Wọ́n ń ṣẹlẹ̀ sí mi. Èmi gan-an tó yẹ pé mo tún lọ́mọ fún pásítọ̀ yìí tó yẹ pé ọmọ ọwọ́ mi tí mo gbé dání Mùsùlùmí. Ṣé rí gbogbo àwọn tó ń kó sí ọwọ́ àwọn pásítọ̀ yìí tó fẹ́ pé wọ́n fẹ́ máa dalé wọn rú? Kò ń ṣe pé ó mọ̀ ọ́n, but I jẹ́ sọ pé ohun tọ́kọ náà ṣe náà ó pọ̀ jù. Ṣé rí tọ̀dọ̀ ti tèmi, ọkọ mi ló tì mí sí because ọkọ tó yẹ pé ẹjọ́ ń gbélé bí ẹ̀gbọ́n àtàbúrò ni ẹ ṣe jọ ń gbélé. There is no care, there is no love showing, there is nothing nothing. Tó yẹ pé ẹni yìí dẹ̀ ní ibẹ̀ ló sì gbà wọlé sí mi lára. Oh, it's a long story, sir.
Kọ́lọ́run bá mi òkè kó ṣàánú wa. Ìkan lẹ gbọ́ yẹn o, ẹ tún jẹ́ á gbọ́ míì.
Ẹ jẹ́ rí ẹni yẹn, àáfàá ló pe rẹ̀, ṣùgbọ́n àwọn àáfàá tó tún máa ń jó nǹkan, tó máa ń jó nǹkan yẹn ni.
Àáfàá tó ń ṣiṣẹ́.
Wọ́n á tún wọ́n tó ń jó nǹkan, àáfàá náà pera wọn, wọ́n á tún máa jó nǹkan.
Bí àdó, bí atọ́.
Lẹ́yìn àtọkọ mi ṣe wá jà báyìí, ẹ mọ̀, ọkọ mi wá wò gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, ó bá pè, tó bá bá a parí ìjà. Nígbà tí ọkọ mi wá, nígbà tó wá bá a parí ìjà yẹn, nígbà yẹn etí kan wá ń dà mí láàmú tẹ́ pé tí yẹn máa ń ro mí gan, wọ́n lọ́fà ni. Fún ara ọkọ mi ló ní kí n lọ sí ọ̀dọ̀ àáfàá yẹn, wípé tí n bá ti dé ọ̀dọ̀ àáfàá yẹn,
ọfà yìí yóò borí.
Gbogbo ogun yóò di ṣiṣẹ́.
Pé kò sí nǹkan tó máa ṣe mí mọ́. Mo ṣe wá dé ọ̀dọ̀ àáfàá yẹn lọ́jọ́ yẹn, ló bá ní pé ah, nǹkan tó ṣe mí, òun fẹ́ fi gbẹ́rẹ́ kan sí mi ní orí yẹn mọ̀. Èmi dẹ̀ ti bìlífù ẹ̀, mo bá ní kò sí wàhálà. Mo bá jókòó, bá kúnlẹ̀ síwájú ẹ̀. Ṣé bó ṣe sí gbẹ́rẹ́ sí mi, bó ṣe sí gbẹ́rẹ́ yẹn sí, ó sí gbẹ́rẹ́ yẹn sí mi lórí, tó fi kinní yẹn kun nǹkan tó fi sí mi ní orí báyìí, ẹ mọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí system mi kàn ṣe ń di kí n tó wí kí n tó fọ̀ báyìí, àáfàá tí mo sọ yìí báyìí, ó dẹ̀ ti yọ ọmọ nǹkan ọmọkùnrin ẹ̀ báyìí, ó ti gbé sí mi lẹ́nu.
Ayi. Ah.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, fíìmù tó gùn gan lọ́jọ́ yẹn ni o.
Ah, ẹ di tiẹ̀ kẹ mẹ́jẹ ogun.
Tí n bá sọ fún Tí n bá sọ fún yín pé láti ìgbà yẹn báyìí, èmi àtọkọ mi yẹn báyìí, mi ò nífẹ̀ẹ́ mọ́ rárá rárá.
Ọkọ yín rùn sí yín lójú ẹsẹ̀.
Gbogbo nǹkan, gbogbo tí n bá sùn báyìí, àáfàá yìí ni. Tí n bá yẹ kí kan báyìí, àáfàá yìí ni.
Abẹ́ tíjọ́ ń ṣe wọléwọ̀de.
Ẹ wò ó kọjá bẹ́ẹ̀.
Ọ̀tún.
Dípò wípé ní ó tó wáyé ní àsìkò gbà tá à ń wí báyìí, gbogbo nǹkan, ẹ mọ̀, gbogbo sísẹ́mù mi tiẹ̀ tí wàá dà ọ̀sẹ̀ gbogbo àwọn èrò tiẹ̀ wá yé mi mọ́. Ẹ tí mo sọ yìí, àfáà tí mo sọ yìí níyàwó lé o. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí pé ó ń bá wa parí ìjà tá a bá ti lè wọnú inú ọ́fíìsì.
Ṣé kìí ṣe pé ẹ lóyún lásìkò gbàtẹ́yìn àfáà ń ṣe wọléwọ̀de? Àǹtí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ lóyún.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, òun ló tú èmi àtọkọ mi ká o.
Ẹ tí dáhùn béèrè.
Níbi tó tún lè dé, ó tún ṣe kíní pẹ̀fúmù kan fọkọ mi wípé à, nígbà tí mo máa ń sọ fún pé mo máa ń sọ fọkọ mi pé mi ì nífẹ̀ẹ́ mọ́, mi ì nífẹ̀ẹ́ mọ́.
Ẹ sọ jáde fọkọ yín pé ìfẹ́ rẹ ti yọ sọnù lọ́kàn mi.
Ó tún lọ sọ fáàfáà. Ó tún lọ sọ fáàfáà, àfọ́bà tó ṣe pẹ̀fúmù fún wípé kó ní òun ṣe nǹkan sí fáìpé kó máa fi para.
Tó o bá ti fi ń para, tíyàwó ẹ bá ti ń gbòòrò rẹ̀, yóò nífẹ̀ẹ́ padà.
Bẹ́ẹ̀ ni o, láti kódà ike ló túbọ̀ ń burú sí o.
Ìkórìíra nù.
Ẹ farabalẹ̀ dáhùn béèrè yìí. Ibi tó léwu ládé yìí. Ṣé bẹ́yìn àti àáfàá yìí ṣe ń ṣe wọléwọ̀de, ṣé ẹ lóyún lásìkò yẹn? Kẹ fún ọkọ yín. Ẹ lóyún fọkọ ẹ Ọmọ òwò.
Mi ì lóyún. Mi ì lóyún, ṣùgbọ́n èmi àtọkọ mi túká. Nígbà tí èmi àtọkọ mi túká tán, lójú èmi gan tó là wípé àá tí bá sọ fún yín pé di bí mo ṣe wá ń sọ̀rọ̀ yìí o, àfáà yóò ṣe padà lẹ́yìn mi o.
Hey, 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 nǹkan ṣẹlẹ̀ láyé o. Ah, ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, Gbogbo ẹ̀yin wòlíì, pàápàá ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wòlíì èké tó jẹ́ pé opportunities lẹ máa ń wá. Díẹ̀díẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní cast yín báyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ á máa ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà lẹ dẹ̀ pọ̀ jù nírú irú nǹkan yìí. Obìnrin náà ni bí kan náà ń wọ́mọ, wọ́n ń wá rísìkí kan, wọ́n ń wá nǹkan kankan fọ́kọ wọn tó máa máa yọ́ kúbẹ́kúbẹ́ lọ bá àáfàá ní kọ̀rọ̀ yàrá, pásítọ̀ ní kọ̀rọ̀ yàrá. Gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe tí ò bá ti ṣe gbangba kì í ṣe tọlọ́run. Ẹ̀yin ò bó ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ ajé á ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwàkiwà tá à ń wá kiri yìí á padà wàá yọ wá lẹ́sẹ̀ lẹ̀. Ẹ tún jẹ́ á gbọ́ míì, ẹ jẹ́ á gbọ́ míì.
Pastor church yẹn is a Celestial church. So ọkọ mi jẹ́ èèyàn kan tẹ́ kí láti lẹ̀ kò ń lọ sí church. Èmi dẹ̀ wò pé may I go to church, pé how come tẹ̀sẹ̀ ni màá lọ sí church?
Ẹ má dàkọ pásítọ̀ kankan tàbí ilé ìjọsìn o, ẹnì so.
Ẹ jọ.
Ọkọ mi wá ń bi mí pé ṣé tóun bá tẹ̀lé mi lọ sí church, nítorí ilẹ̀ ló ń tà, ó ní ṣé wọ́n máa rí tán bá yan ilẹ̀ fóun. Ṣé wọ́n máa sọ pé
Torí bá a ṣe ń sọ yìí, àwọn pásítọ̀ gidi náà sì wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn iléeṣẹ́ ìránṣẹ́ gidi gan, chọ́ọ̀chì gidi sì wà láyé.
Àwọn èpò la fẹ́ yọ dànù.
Èpo ní, èpo ní.
Ọ̀yá.
So mo wá sọ fún pé ó lè wá sí church, èmi ń lọ sí Winners. Mo ní ó lè wá sí church. Ó ní no, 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 òun ò lè lọ sí church Winners mi, ń pé church tó máa.
Ẹ má dàkọ chọ́ọ̀chì kankan, madam.
I'm very sorry, sir. Ní pé church tí òun fẹ́ lọ, òun ni church tí nǹkan bá máa ṣe òun lọ́la, wọ́n máa sọ fún òun léni. Máa ní òkè, jẹ́ kí n mú ẹ lọ sí church ẹni tí mo mọ̀ yìí.
Ibì kan.
Mo bá dẹ̀ mú lọ sí church pastor yìí. So when I got there, things were so fine then. Everything was so fine. Mi ò máa ń tẹ̀lé lọ, but I just want him to go to church. Kó má kàn máa jókòó sílé. So later,
Ẹ fẹ́ gba ọkàn ẹ̀ fún Ọlọ́run.
Yes. So later wọ́n sọ fún mi pé òun máa fẹ́ pé kí n máa wá sí church yẹn náà at least once a while. So èmi náà dẹ̀ wò pé tí mi ò bá fẹ́ kí lèmi dàrú, at least once a while kí n máa
Bí tọkọ mi ń lọ náà, ṣe bọ́lọ́run ló wà ń bẹ̀.
Yes. So mo wá accept láti máa lọ pẹ̀lú ẹ̀ once a while, máa ń lọ at least nínú oṣù kan, máa lọ bí ẹ̀ẹ̀mejì. So máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó kàn dẹ̀ máa yá tí Ọlọ́run kàn máa ṣe oore ọwọ́ ẹ̀ débi pé Ọlọ́run so bless wa gan, débi pé àwọn tó wá láti UK, àwọn ló wá rajà lọ́wọ́ ọkọ mi, millions of naira.
Àánú wá, àánú wá ọkọ yín rí.
Bí pásítọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, débi pé number one, ó kọ́kọ́ gbé ọmọ corper kan fọkọ mi ní church. Ọmọ corper yẹn wá láti Ìlọrin, ó wá serve ní Abẹ́òkúta ń bí. Wọn kọ́kọ́ ń fi bí pé ó ń gba return lọ́wọ́ ọmọ yẹn, because mo ṣe investigation, ó ń gba return lọ́wọ́ ọmọ yẹn. So ó fi ọmọ yẹn ṣe bait, ó máa gbowó lọ́wọ́ ọkọ mi, á jíṣẹ́ aṣá. Ibi tí nǹkan yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó wá pẹ́ tọmọ yẹn serve tán, ọmọ yẹn lọ. So ó tún wá gbé ọmọ títí ẹ̀, pásítọ̀ tí mo sọ yìí, ọmọ títí ẹ̀.
Ó tún gbé fọ́kọ yín.
Ọmọ bíbí inú rẹ̀.
Ó tún gbé fún débi pé ìyẹn gbalé fún, ìyẹn fún Ó ṣe many things.
Ó fẹ́ mọ́kọ yín bí àná ni.
Ìgbà tó wá yá, ó wá di pé conference ní ríran, èṣù ni mí, àjẹ́ ni mí, ìmìrì ni mí, ó sá fún mi, ó má wálé mọ́. Ó in fact, bí gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́, as I'm speaking to you right now, ilé mi ti dàrú, ó ti túká. Débi pé ọkọ mi gbé mọ́tò wálé, ó wá kó ẹrù obìnrin yẹn, believe ó máa ń kẹ́rù fún ọkọ, ó wá kó ẹrù ẹ̀, ó ti kúrò nílé lọ́wọ́lọ́wọ́ mi báyìí sọ̀rọ̀ tó dẹ̀ pé ibi tó ń gbé gan mo mọ bẹ̀, but for the sake of pé kí n má lọ jà, ọ̀gá àwọn ọmọ mi sì kéré, mi dẹ̀ ní fẹ́ kéèyàn pa mí untimely.
Ó túká.
Àní kúkú òjijì láṣẹ Ọlọ́run. Ẹ wò ó, kò sí bá a ṣe lè sọ tó, kò sí bá a ṣe lè ní ká bẹ̀rẹ̀ sí ní fọn rere ẹ̀ tó. Ẹni tó bá máa gbọ́ á gbọ́, ẹni tí ò ní gbọ́ náà ò ní gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ yìí kàn yín, pàápàá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyàwó ilé, ẹ ṣọ́ra.